Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti tìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo ẹni tó bá fi mí ré la ó fi ré. Gbogbo ẹni tó fi mí bú la ó fi bú. Gbogbo ẹni tó súre fún mi ni yóò dẹni ré. Gbogbo ẹni tó pè mí níjà ni yóò rí ìdààmú o. Mo gbàdúrà fún gbogbo ẹni tó rí àmì àdúrà yìí ṣe. Mo fi ṣúgà onígun mẹ́rin, mo fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín lónìí. Bẹ́ẹ̀ tí ń wọnú ọdún tuntun. Adùn báyìí ní tìrèké o, adùn báyìí ní Tóyìn o, adùn kan báyìí ní tiyọ̀. Lórúkọ Jésù Kristi, inú ọdún tó wọ̀ yìí, màmá, bàbá, tẹbí tará, tọmọ, tí gbogbo ẹni tó fẹ́ ọ fún rere, lórúkọ Jésù Kristi, adùn lẹ́ olùkanlẹ̀ o. Nínú ọdún yìí, àṣàsí lè wà, èpè lè pọ̀, ẹbọ rírú lè pọ̀, ṣùgbọ́n mo gbà ní àdúrà, gbogbo ẹni tó bá torí rẹ̀ gbẹ́bọ òdì, gbogbo ẹni tó bá torí rẹ̀ ránṣẹ́ ibi sínú afẹ́fẹ́ tó pè ní àṣàsí, gbogbo ẹni tó bá torí rẹ̀ fi nǹkan bánu tó ṣèpè, tó sọ̀rọ̀ òdì, tá pè ní èpè, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ilé rẹ̀, ìwọ kan tó rí àmì àdúrà yìí ṣe, àtàwọn tá ń ṣàdúrà fún yín, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ kó forí ara ẹ̀ gbé. Tí ìgbín tó bá ṣú kalẹ̀ tán, ó máa ń fàyè ẹ̀kọ́ ni o. Tí ẹ̀lúùlú tó bá fàjù, ó máa ń falẹ̀ ara ẹ̀ lórí ni o. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, ó máa ń padà fi nu ara ẹ̀ ni o. Kì í tó Elédùmarè. Mo gbà ládùúà fún ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àtèmi àti ẹ. Èní ní ọjọ́ kìíní nínú oṣù January. Ọ̀pọ̀lọpọ̀ lénìí àti lánàá 31st, ilé ijó ló bá wọn sí o. Mi ní kéèyàn má lọ ilé ijó o. Mi ní kéèyàn má ṣe ohun tó ń wò. Ṣùgbọ́n aláàárù tó ń jẹ búrẹ́dì ni, àwòrí ẹ̀ ló ń jẹ tí ò mọ̀. Mo gbà ládùúà, ìwọ tó wà níbi àdúrà àti ìwọ tó lóore ọ̀fẹ́ láti pàdé àdúrà yìí, àtèmi àti ẹ, bí wọ́n bá ń kégbe ìkorò nínú ọdún 2024, lórúkọ Jésù Kristi, kò ní kàn mí, kò ní kàn ẹ́. Ìkorò ò ní kàn ẹ́, kò ní kàn mí. Ẹ̀yin màlẹ́kà alágbára mẹ́rin tó di ilé ayé mú, ẹ gbọ́ o. Holy Michael, Holy Gabriel, Holy Uriel, Holy Raphael, ẹ gbọ́ o. Ẹ̀yin igba màlẹ́kà ó lé kan tó pọ̀ tí ò ṣeé kà, tá pè ní Angelus Dominus, Angelus Dominus, Angelus Dominus, mo pè yín o lórúkọ ọjọ́ yìí. Mo gbàdúrà fún gbogbo ayé ẹni tó rí àmì àdúrà yìí ṣe. Ibi tó bá ti burú tẹ́lẹ̀, lórúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí ní di adùn. Mo ti sọ, èèyàn lè gbàdúrà lórúkọ Jésù, èèyàn lè gbàdúrà lórúkọ ọ̀pẹ̀lẹ̀, èèyàn lè gbàdúrà lórúkọ Ànábì Muhammadu. Àṣẹ inú lójú, àṣẹ tó mú wá látòdì ọ̀run sáyé òun lójú o. Má jẹ́jà ìwọ kan tó rámì àdúrà yìí ṣe. Tó o bá rí ṣúgà dání, sáàmù kan ṣo tí mo fẹ́ kà fún ẹ yìí, ìsókè. Fi ṣúgà yẹn kó sáàmù yẹn lójú, kí lè ní tó ṣú. Make sure pé o ju ṣúgà onígun mẹ́rin yẹn jù sínú omi. Mú omi yẹn, fi fọ orí ẹ, kó dẹ̀ fi bọ́jú. Tó bá ní àdí àgbọn lé àbí goya oil, àdí àgbọn kì í sùn o. Àdúrà tí mo ṣe fún ẹ tọ́dún yìí á fi jálẹ̀ lórúkọ Jésù Kristi, kò ní sùn, ohunkóhun ò ní bàjẹ́. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ pọ̀ nípa àti agbára, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin tó di ilé ayé mú. Igun mẹ́rin ní ilé ayé o, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin lówó ní, igun mẹ́rin ní yàrá. Ẹ gbọ́ mi dáadáa o. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, igun mẹ́rin ayé kò ní kọ̀yìn sí yín. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àtàwọn tó yẹ kó ṣe ṣùgbọ́n tí wọn ò rí ṣúgà igun mẹ́rin, ṣùgbọ́n tó ń fọkàn tẹ̀lé mi, àṣẹ inú lójú, etí inú tejò, àṣẹ Èdùmàrè ni. Èyí tí mo sọ lénìí, Ó dàṣẹ o, torí pé kí ni? Ẹkùn kì í gúnra wọn kí wọ́n tó lóyún. Èyí tó bá gúnra wọn, àṣejù irun àyà ni. Ẹ gbọ́, bólógìní bá gun àjà, ojú á tó ilé, ojú á tó oko. Mo gbà ládùúrà fún ọkàn tó ṣàmì àdúrà yìí. Ìwọ tó ti ń jẹ kúrò nílé àná, yálà ọkọ ni ẹ tàbí aya, gbọ́ ohùn ẹnu mi. Mo gbàdúrà fún ẹ láàárọ̀ yìí, o ò ní jẹ kóró mọ́, o ò ní jẹ ìkorò mọ́, o ò tún bá wọn jẹ ìkorò mọ́. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ayọ̀ ní tiẹ̀ o. Ìwọ tó sọ pé ò ní lo ìgbà rẹ pé láyé, mo fi àṣẹ orí orógbó mo fi ṣàdúrà fún ẹ níbikíbi tó lè kó wa. Tó bá ṣeé ṣe káwọn ẹni ogbó kó máa fẹ́ orógbó tàárọ̀ tọ̀sán talẹ́, mo súre fún ọ lónìí, wàá di ẹni ogbó láyé, wàá di ẹni àfẹ́káyé. Mo fi obì ṣàdúrà fún ẹ, àṣẹ Ọlọ́run tó wà lára obì mo fi súre. Àṣẹ tó bí kú, àṣẹ tó bí àrùn kúrò lára obì, tóbi fi gbó, tóbi fi yè, àṣẹ Ọlọ́run ni. Mo fi sọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí wípé lórúkọ Jésù Kristi, ibi tó ń bẹ níwájú èmi àti ẹ bọ́dún yìí ti ń parí lọ sópin, bó ṣe ń bẹ̀rẹ̀ tí ó ṣe parí lórúkọ Jésù Kristi, 2024, ibi ò ní kàn wá. Gbogbo ire tó ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo pè yín ní 2024, ẹ máa di tiwa o. Igun mẹ́rin yàrá tó bá ní ọkùnrin lára, tó bá ní obìnrin lára, tó bá ní ọmọdé lára, tó bá ní àgbà lára, gbogbo ẹni tó come across prayer yìí, igun mẹ́rin yàrá kò ní ní yín lára, ilé ò ní lé yín, ọ̀nà ò ní nà yín o. Mo gbàdúrà fún yín o, igun mẹ́rin owó lábẹ́ bó ti lè wù kórí kò ní bá yín jà o. Igun mẹ́rin owó á bá yín rẹ́rìn ni o. Ìtasọ́lé ni kò di àṣẹ. Gbogbo ọkàn tó fẹ́ ṣe tí ò lè ṣe, ẹ gbọ́ Olúwa láti ìṣẹ́jú yìí lọ, ẹ máa gbàgbára, ẹ gbàgbára, ẹ gbàgbára, ẹ gbàgbára, agbára láti lè ṣe, ẹ gbàgbára, agbára láti lè tayọ, ẹ gbàgbára, agbára láti lè ṣe eré, ẹ gbàgbára. Gbogbo alágbára ayé tó bá dojúkọ yín kí wọ́n ṣubú. Gbogbo alágbára ayé tó bá rí tiyín rò kí wọ́n ṣubú. Gbogbo alágbára ayé tó bá pèrè èmi rẹ láì dá kí wọ́n ṣubú. Mo gbà ládùúà, ìwọ kan tó rí àmì àdúrà yìí ṣe, ire tó wọnú ọdún yìí á di tèmi àti ẹ. Ibi tó wọnú ọdún yìí ó rìn jìnnà sí wa o, ó di kété, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín. Máa wí tẹ̀lé mi, èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tí ó dá ọ̀run òun ayé. Kíyèsí, òun kì ó jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí pa mí mọ́ kì í sùn, ẹni tí pa mí mọ́ kì í tòògbé. Olúwa yóò máa pa àlọ àti àbọ̀ mi mọ́. Olúwa yóò máa pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Ìtò ṣe kókó ni mo ti fún ẹ nínú sáàmù yẹn. Gbogbo nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ọdún yìí á bọ́ sí i. Lẹ́yìn tẹ́ fẹ́ nǹkan rí ni o. Gbogbo ohun tó kọ̀, gbogbo mo kọ̀ mo kọ̀ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ọdún yìí, ọ̀run kọ̀ fún wa. Àwọn alágbára agbègbè, àwọn alágbára àdúgbò, àwọn alágbára ayé tó yẹ pé tí wọ́n láti máa pààyàn, láti máa múyàn jẹ bí ẹni tó mẹ́ran yẹ, apá wọn ní kémi àti ẹ. Ǹjọ́kíjọ́ tó bá dàbà lórí ọ̀rọ̀ èmi àti ẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣubú. Ọ̀rọ̀ wọn á dojú, kò ní látúntò mọ́. Bóògùlù tó bá bọ́ sómi á túká. Bí ṣúgà bá bọ́ sómi á túká ni o. Ìmọ̀ràn ẹni bí lórí èmi àti ẹ láti ìṣẹ́jú ìlọ tọ́dún yìí á fi jálẹ̀ lẹ́yìn ọdún yìí kò ní jọ o láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje méje méje. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní fílẹ̀ Èdùmàrè. Wọ́n tí ò ń fẹ́ kí ọ̀nà kú ṣí sí rere, ọ̀sẹ̀ ṣínà ó wà nílẹ̀ o, má tàn rẹ̀ jẹ o.
Ìwọ ọkùnrin tí jẹ̀díjẹ̀dí tó fẹ́ ṣe é léṣe, ó wà nílẹ̀ o. Má tàn rẹ̀ jẹ o, má tàn rẹ̀ jẹ o. Tó o bá lè ṣe dáadáa, nǹkan burúkú ni. Mi lè sọ tó bá yẹra sádùúrà o, àbí tí nǹkan bá ń ṣẹlẹ̀ tó ń dọkùn ẹrú tí ò múnú ẹ dùn, ṣùgbọ́n tó jẹ́ pé naturally o ò lè múnú aya dùn, o ò lè múnú obìnrin tó wà ní life ẹ dùn, nǹkan burúkú ni o. Ẹlòmíì ti wọ 50, 60, àwọn nǹkan tó ti jẹ́ láti kékeré ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní manifest. Mo gbàdúrà, apá yìí ò ní ká wa o. Solution ti dé o. Ẹni tó ní hypertension, ẹni tó ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó ní ìtọ̀ ṣúgà, solution ti dé o. Àìsàn ní bòmí mọ́ra kí n pa ẹ́ lórúkọ tòun, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀ lórúkọ tòun. Ẹ pè sórí nọ́mbà 09159531211. Ìṣẹ́gun ní tiwa o. Ẹ lọ tan ìmọ́lẹ̀ yín, àdúrà wa gbà.